Ní àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọ̀kan lára àwọn àmì ẹ̀yẹ tó ga jù lórílẹ̀-èdè Nàìjíríà ṣe ìdánilọ́lá fún àwọn ènìyàn bíi Kudirat Abiola àti Nwosu. Ẹni tí ń ṣe Aliko Dangote ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ tí ilé-iṣẹ́ Dangote ti ń rí sí ọ̀rọ̀ ṣúgà. Ẹni tí ó jẹ́ aṣòfin tí orúkọ rẹ̀ ń jẹ́ Oshiomhole ni ó ti ṣe àlàyé ohun tó ṣẹlẹ̀ tó fi wọ̀yájà pẹ̀lú òṣìṣẹ́ ilé-iṣẹ́ ọkọ̀ òfurufú Air Peace. Bákan náà ni àjọ tí ń rí sí ìlanilóyẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà NOA ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìwà kan èyí tí àwọn èèyàn kan gbé wọ̀ níbi ayẹyẹ ojúde ọba. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Kenya ló ti bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ èyí tí ó mú kí arákùnrin kan jáde láyé ní àgọ́ àwọn ọlọ́pàá. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ipò tí wọ́n fi wọ́n sí lásìkò yìí ni kò tú irun kan ní ara wọn. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi àmì ẹ̀yẹ ọ̀kan lára àwọn èyí tó ga jù lórílẹ̀-èdè Nàìjíríà dá àwọn ènìyàn bíi olóògbé Kudirat Abiola, ìyàwó ẹni tó jáwé olúborí níbi ètò ìdìbò ọdún 1993, Chief MKO Abiola. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló tún firúfẹ́ àmì ẹ̀yẹ náà dá ẹni tí ń ṣe alága ètò ìdìbò ní ìgbà náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Humphrey Nwosu ní ọlá, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ níbi tí wọ́n ti láǹfààní láti gba àlejò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ní ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà láti sàmì sí ayẹyẹ àyájọ́ àwarawa ti ọdún 2025. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé òun yóò máa ṣe eléyìí gẹ́gẹ́ bí èyí tí ó yà lára ọ̀tọ̀, ní pé òun yóò máa fi àmì ẹ̀yẹ lára èyí tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà dá àwọn èèyàn kan lọ́lá tí wọ́n ti fi ara jìn fún ìlọsíwájú àti ìṣèjọba àwarawa ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó nínú ní ìbámu yìí ni òun yóò máa kéde àwọn àmì ẹ̀yẹ yìí fún ẹni àkọ́kọ́ tí ń ṣe ìyàwó olóògbé MKO Abiola, Kudirat Abiola, gẹ́gẹ́ bí akọni ní ọdún 1993 níbi ètò ìdìbò June 12. Bákan náà ló fi dá ọ̀pọ̀ àwọn ènìyàn lọ́lá níbi ìpàdé náà, lára wọn láti Shehu Musa Yar'Adua, Nwosu àti àwọn èèyàn mìíràn tí wọ́n lẹ́tọ̀ọ́ sí àmì ẹ̀yẹ náà. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe sọ di mímọ̀ wípé gẹ́gẹ́ bí agbára tí wọ́n gbélé òun lọ́wọ́ lòun fẹ́ fi ṣe eléyìí fún gbogbo àwọn ènìyàn wọ̀nyí, wípé àwọn ẹlòmíì ni wọ́n yóò sì gba irúfẹ́ àmì ẹ̀yẹ yìí lọ́jọ́ iwájú. Iléeṣẹ́ Dangote tí ń rí sí ọ̀rọ̀ ṣúgà ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe alága wọn Aliko Dangote ni ó ti fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí ló fi òpin sí ọdún 20 èyí tí Aliko Dangote ti jẹ́ alága fún iléeṣẹ́ Dangote tí ń rí sí ọ̀rọ̀ ṣúgà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí ni yóò máa wáyé lọ́jọ́ 16 oṣù kẹfà ọdún tí a wà yìí. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe akọ̀wé ilé-iṣẹ́ náà Tèmítọ́pẹ́ Hasan lọ́jọ́rú àná, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé eléyìí ni àwọn fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe Aliko Dangote látìgbà tó ti wà ní ipò náà ní ọdún 2005. Bákan náà ló ti fi ìwà adarí rẹ̀ mú ìlọsíwájú bá ilé-iṣẹ́ Dangote tí ń rí sí ọ̀rọ̀ ṣúgà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àwọn ti yan ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Arnold Ekpe gẹ́gẹ́ bí ẹni tí yóò máa tẹ̀síwájú nípò alága fún iléeṣẹ́ Dangote tó ń rí sí ọ̀rọ̀ ṣúgà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn fẹ́ fi àkókò yìí dúpẹ́ gidigidi lọ́wọ́ Aliko Dangote níbi tí ó bá iléeṣẹ́ náà dé, tí àwọn sì fẹ́ fi àǹfààní náà kí ẹni tuntun Ekpe káàbọ̀ sí àárín wọn. Ẹni tí ń ṣe aṣòfin tí ń ṣojú fún ìpínlẹ̀ Edo, Adams Oshiomhole, ni ó ti fi àná òde yìí ṣe àlàyé ohun tó fa ariwo láàárín rẹ̀ àti iléeṣẹ́ ọkọ̀ òfurufú Air Peace. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí ni ó wáyé látàrí bí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọkọ̀ òfurufú Air Peace náà ṣe ń gbìyànjú láti gbé igi dínà òun láti máa wọnú ọkọ̀ tí ń lọ sí ìlú Àbújá lẹ́yìn tí òun ti wẹ̀yán kọ̀ọ̀kan nípa ti gbogbo ètò ìforúkọsílẹ̀. Bákan náà ni wọ́n ń gbìyànjú láti fi owó kún owó tíkẹ́ẹ̀tì tí àwọn èèyàn fẹ́ fi wọlé sínú ọkọ̀ òfurufú náà. Wọ́n ní eléyìí ni ó dùn òun tí òun sì fi èròǹgbà òun hàn láti máa bá wọn fi ọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀. Ó ní wọ́n tún ṣe bẹ́ẹ̀ fún arábìnrin kan lẹ́yìn tí ó ti sanwó kan ni wọ́n tún ní yóò san owó mìíràn. Ó ní gbogbo ìwà yìí tí kò tẹ́ òun lọ́rùn ni ó jẹ́ kí òun fi èròǹgbà wọn hàn ní àná òde yìí. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Adams Oshiomhole ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni kò yẹ kó máa wáyé àti wípé kò tọ́ sí iléeṣẹ́ náà láti máa ṣe irúfẹ́ ìwà yìí. Àjọ tí ń rí sí ìlanilóyẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, NOA, National Orientation Agency, ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ Yorùbá kan wọn kò gbọ́dọ̀ mú àwọn àṣà kan wá NOA àṣà kan wá sí orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé ó wáyé níbi ojúde ọba ti ọdún yìí, níbi tí wọ́n ti rí arábìnrin kan èyí tí ó wọ aṣọ èṣù bèlèké níbi ayẹyẹ ojúde ọba tó wáyé ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní eléyìí ni àwọn fẹ́ fi èsì sí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí wọn lẹ́ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Adérọ̀gbà Àkànbí. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé àwọn fẹ́ fi àkókò yìí tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan kan tí ó ṣókùnkùn sí àwọn èèyàn nípa ti ojúde ọba, wípé ayẹyẹ yìí ló jẹ́ ọ̀kan gbòógì tí àwọn fi ń sọ bí àṣà àti ìṣe ṣe rí ní ilẹ̀ káàárọ̀ òjíire àti ọ̀nà tí a fi ń hùwà sí ní ilẹ̀ Yorùbá. Torí náà ni àwọn fi fi àkókò yìí náà sọ dímọ̀ fún àwọn èèyàn tí wọ́n ń wọ aṣọ èyí tí kò bá ti Yorùbá mu wípé kí wọ́n dẹ́kun àti máa wọ irúfẹ́ aṣọ yìí níbi ayẹyẹ ojúde ọba ní ìgbà mìíràn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ sí iwájú wípé ayẹyẹ ojúde ọba yìí ló ti ń fojú àwọn èèyàn mọ́ra sí ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá nípa ti àwọn nǹkan tó ṣe iyebíye tí wọ́n gbé dání. Wọ́n ní tí wọ́n bá ń wọ irúfẹ́ aṣọ yìí, ó yóò máa dàbí wípé wọ́n fi ń ta epo sí aṣọ ààlà ti ilẹ̀ Yorùbá ni. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Kenya William Ruto ló ti fi àná òde yìí bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ arákùnrin kan tó dákẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe mú ìbínú dání láti ọ̀dọ̀ àwọn èèyàn tí àwọn èèyàn kan sì ń fi àsìkò náà ṣe ìgbáradì fún ìwọ́de alágbára lẹ́yìn ọdún kan tí wọ́n ṣe ìwọ́de lórí ìwà àjẹbánu. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé arákùnrin náà torúkọ rẹ̀ ń jẹ́ Albert, ẹni ọdún 31, ni wọ́n fi ọwọ́ òfin gbé ní apá ìwọ̀ oòrùn orílẹ̀ Kenya látàrí pé ó fi ọ̀rọ̀ kan sójú òpó ayélujára níbi tó ti fi ẹ̀sùn kan igbákejì ọ̀gá ọlọ́pàá ní orílẹ̀-èdè náà wípé ó ń lọ́wọ́ sí ìwà àjẹbánu. Eléyìí ni wọ́n fi fi ọwọ́ òfin gbé tí wọ́n sì mú un lọ sí àkóló àwọn ọlọ́pàá. Wọ́n ní lópin ọ̀sẹ̀ ní arákùnrin náà jáde kúrò láyé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé arákùnrin yìí ni ó fi orí ara rẹ̀ gbá àwọn ògiri láti rí pé ó fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ara rẹ̀. Eléyìí ló ti fariwo lórílẹ̀‐èdè Kenya tí àwọn èèyàn kan sì ń pariwo fún ìdájọ́ òdodo fún arákùnrin náà. Ààrẹ orílẹ̀‐èdè Kenya Ruto ló ti wá rọ gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn láti ṣiṣẹ́ ìwádìí tó yè koro lórí ọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè náà Douglas Kanja ti wá sọ dímọ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Kenya wípé àwọn ti fi ọwọ́ òfin gbé gbogbo àwọn èèyàn tí wọ́n mọ̀ sí ìṣẹ̀lẹ̀ náà. Kódà àwọn ọlọ́pàá tó wà lẹ́nu iṣẹ́ nígbà náà ni wọ́n ti lé kúrò lẹ́nu iṣẹ́ látàrí ìṣẹ̀lẹ̀ náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons ni wọ́n sì wà ní ojú kan lórí tábìlì ìgbéléwọ̀n tí àjọ FIFA ṣẹ̀ gbé jáde láìpẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé wọ́n ti wà ní ipò 36 níbi tábìlì náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìgbéléwọ̀n yìí ní àjọ FIFA gbé jáde lọ́jọ́bọ̀ Thursday òní. Ní báyìí, orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ni wọ́n sì léwájú ní ilẹ̀ adúláwọ̀. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ni wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tó wáyé nínú oṣù tí a wà yìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè United States of America ni wọ́n sì wà ní òkè téńté ní orílẹ̀-èdè àgbáńláyé. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé tó bá máa fi di ọjọ́ keje oṣù kẹjọ ọdún tí a wà yìí ni wọ́n yóò tún gbé ìgbéléwọ̀n mìíràn jáde. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.